Ẹ jọ̀wọ́ máa, kí lorúkọ yín?
Orúkọ mi ni Aládé Adéọlá Rhoda.
Ẹ ṣe. Mo máa like láti máa bẹ̀rẹ̀ àwọn ìbéèrè kan lọ́wọ́ yín. Mo dẹ̀ nífẹ̀ẹ́, mo dẹ̀ lérò pé ẹ máa dá mi lóhùn pẹ̀lú àwọn ìbéèrè mi. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé kí ni nǹkan tẹ́ mọ̀ tẹ́ pé òun ló ń gbé yín, tó ń push yín mọ́ ọmọ, tẹ́ fi ń go, tẹ́ fi ń live on?
Ìgbàgbọ́ ni.
Ìgbàgbọ́ nìkan? Kò sí nǹkan míì? Just ṣé kò sí nǹkan mi lẹ́yìn lọ? Ẹ sure pé kò sí nǹkan míì, pé bóyá èèyàn náà tún help yín, àbí?
I believe.
Okay. Ẹ ṣe. Kí ni nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí yín tẹ́ pé ẹ mọ̀ pé tó dùn yín gan, tẹ́ ẹ̀ dẹ̀ lè gbàgbé?
Nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi pọ̀, àmọ́ èyí tó ṣẹlẹ̀ sí mi tó dùn mí jù, òun ni ìjọ́ tí màmá mi ṣaláìsí. Òun ló dùn mí jù, òun náà dẹ̀ ló jẹ́ ọjọ́ tí mi ò lè gbàgbé láéláé.
Ẹ̀yà. Question tó kù tí mo fẹ́ bí yín pé òun ni pé tí ẹ bá rí èèyàn, báwo ni ẹ ṣe máa ń lérò pé tí ẹ bá rí èèyàn sí, kí ni èrò tó máa wá sẹ́mi yín? Tẹ̀yàn tẹ́ ẹ mọ̀ rí, tẹ́ ẹ bá sọ̀rọ̀ rí, tẹ́ bá rí, kí ni èrò tó máa wá sọ́kàn yín nípa èèyàn yẹn at that moment? Lásìkò yẹn pé, ah, irú èèyàn yìí, bóyá lè jẹ́ rèé, bóyá máa jẹ́ nìyí.
Irú èrò tó máa ń wá sí mi lọ́rùn pé bóyá kí n ràn án lọ́wọ́, bóyá kí n ṣàánú fún un. Àti pé tí mo bá rí èèyàn tí mi ò mọ̀ rí, ẹ̀mí kan á sọ fún mi pé, à, alára ẹran ara kan náà ni wá. Pé a need láti ṣe ìrànlọ́wọ́ fúnra wa torí pé ẹni tí èèyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹni kejì èèyàn.
Okay. Tí ọjọ́ kan tí ẹ bá ń rìn, ẹ rìn ní ọjọ́ kan, ẹ wá rí owó lọ́nà, pé owó tó ju owó lọ ni o. Kí ni nǹkan tó máa kọ́kọ́ wá sọ́kàn mi at that moment pé, ah, tẹ bá rí owó tó ju owó lọ?
Pé kí ni mo lè fi ṣe?
No, pé kí ló máa wá sẹ́mi yín at that moment, àti pé kí lẹ máa fẹ́ fi ṣe, kí lẹ máa fẹ́ ṣe sówó yẹn at that moment?
Tí n bá ń lọ, tí mo bá rí owó lọ́nà, Pé kí ni mo lè fi ṣe?
tó ju owó lọ.
Ah, ohun tí mo lè fi ṣe pọ̀. Nínú ẹ̀, mo lè fún àwọn ọmọ aláìníyàá. Nínú ẹ̀, mo lè kó lọ sí church ńbẹ àbí mọ́ṣáláṣí, kí fi ṣe ìtọrẹ àánú. Kò jù bẹ́ẹ̀ lọ.
Okay. Ẹ ṣé wa. Nǹkan tí màá tún nífẹ̀ẹ́ kí n bi yín ò ní pé ṣé ẹ ti ever come across pé situation tó yẹ pé ẹ wà, tó yẹ pé ẹ wò ó pé sùúrù ló gbà nígbà pé tí bá sọ̀rọ̀ kò lè là mí níbi kankan, àfi sùúrù tí bá ní?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè ṣàlàyé irú situation tó lè jẹ́?
Bí pé bóyá èèyàn ta ọjà fẹ́yàn nísìn, onítọ̀hún wá ń sọ̀rọ̀, ó ń bínú, èèyàn máa ní láti ṣe sùúrù náà ni. Àbí they used to say customer is always right. Kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe, èèyàn máa ní sùúrù náà. Tó bá di pé ó ti ń pariwo, this, that, wàá máa wò náà ni. Èèyàn máa ní sùúrù ni.